Lọ́dọ̀ Ọlọ́run. Kábíyèsí sà. Sá, ẹ kújọ́ mẹ́ta sà. Ẹ sà, ẹ sà. Daddy, ẹ ra sà. Ẹ kújọ́ mẹ́ta sà. Ah, olórí, ah, ẹ ra mà.
Ẹ kújọ́ mẹ́ta.
Adúpẹ́, adúpẹ́.
Èmi Mrs. Fáṣínà Yàrá jẹ́ Abúlé Ẹ̀gbá.
Ìyá Abúlé Ẹ̀gbá ti side ibo?
Abúlé Ẹ̀gbá tuntun. Inú ojú mi rọ́jò èdè ọmọ mi tó wá ju oyè mi báyìí. Inú mi wá dùn nínú pé nǹkan ayọ̀rú eléyìí kò ní tán lé ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín, àṣẹ.
Ọlọ́run á dọ́mọ gbogbo wa sí.
Àmín.
Gbogbo àtàwà bíbá yìí, a máa délé wa láyọ̀.
Àmín, àmín.
Àdáwọ́lé oníkálukú á ṣàṣeyọrí.
Àmín.
Àwọn tó wá joyè wọn ò ní jẹ́ lájẹ̀kú.
Àmín.
Wọn ò ní jẹ́ láìṣàṣàìsàn.
Àmín.
Ọmọ wọn ò ní sọnù.
Àmín.
Aya wọn ò ní sọnù.
Àmín.
Àwọn òbí wọn tó wá náà lórí kò ní sọnù.
Àmín.
Gbogbo àwọn olùfẹ́ tó wá bá wa wá, gbogbo wọn, wọn ò ní rí ìbàjẹ́.
Àmín.
Àánú á wó ní kálukú wa ní.
Ọmọ Balógun, oyè wo lẹ jẹ sà? Abúlé Ẹ̀gbá. Báwo nínú yín ṣe dùn tó lè ní máa sà?
Gẹ́gẹ́ bí bàbá wa ọmọ sẹ́kì o,
Gbogbo ọlọ́pàá gbogbo ogun àpapọ̀ láti ní kí wálẹ̀ jẹ oyè kálẹ̀ bá wọn ṣe báwa fẹ́ ṣe ìgbà gbogbo àwọn gbogbo àjọ gbogbo àjọ ṣe kí ní ká ṣe abúlé Ẹ̀gbá pé.
Wọ́n lé wa ní.
Ẹ ti dádé, ìjẹ́ ẹ ti ní pálí lọ́wọ́, ìjẹ́ ẹ ti ní sàdúkì kọ́ba rẹ̀ náà pàdé.
Ẹ dúró, ẹ dúró bẹ́ẹ̀, kí ló ní kẹ́ tó ga ju ayé lọ? Ẹ lọ wà ní normal size. Ọ̀fẹ́ ìsìnkọ́ ni ẹ lọ wà ní normal size.
Oyè wo lẹ jẹ sà?
Orúkọ yín fáwọn tó ń gbọ́ yín lé.
Alhaji Ajíbọ́lá ni ọ̀rẹ́ wa ló ń joyè nígbà ilé ìlú jẹ́ ká wá sí.
Ní ṣókí, kí lẹ lè sọ nípa ìwà wọn?
Nípa ẹni tó joyè náà?
Ẹ̀.
Ní ọ̀dọ̀ tó kù dáadáa. Ọ̀dọ̀ tó bá kọ six sílẹ̀. Six ló mú wa lọ́dọ̀ tó nine ló mú wa lọ́dọ̀ ẹ̀ lóko. Ọlọ́dọ̀ wa tá a jókòó yìí dáadáa.
Ẹ kú dédé àsìkò yìí sà. Ẹ jọ̀ọ́ sà, kí lorúkọ yín fáwọn tó ń gbọ́ yín lé?
Olúṣọlá máa jí ọ̀rẹ́ wa àjọyọ̀ ìjẹ́ àmójútó ọ̀pá sílẹ̀ ká ọdún pé wá débi lẹ́nu.
Kí lẹ lè sọ ní ṣókí nípa ìwà wọn?
Èèyàn dáadáa ní ọmọdé tí ó bá gbà ṣe. Èèyàn dáadáa, ìwà ẹ̀dá sẹ́ni tí ó bá ṣe ó dẹ̀ ní.
Ọlọ́run ló dágbà bàbá. Àwa fún ayẹyẹ àwọn olóyè baálẹ̀ wa tuntun tó fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pàtàkì, àwọn gbajúmọ̀ jẹ oyè gẹ́gẹ́ bí àwọn olù ẹ̀wọ̀n ẹni rere láàrin ìlú jẹ́ àwọn tí òyìnbó adẹ̀ jẹ́ iyán àtẹ̀gbogbo ẹ̀ amẹ́mú.
Inú mi
Orúkọ mi ni Chief Atọ́ba tẹ́lẹ̀ Ọ̀pẹ̀lọ́lá. Àwa bá èèyàn wa, ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa pàtàkì pàtàkì, àgàgà ọ̀rẹ́ Honourable Lọ́ládé Àbátọ̀, àwa bá wọn ṣẹ̀yẹ láti joyè ní 2 days ago. Oyè náà dẹ̀ ti kọ́ rí, àwa bá wọn ṣẹ̀yẹ.
Kí nìkan tẹ́ lè sọ nípa ìwà wọn?
But little time tí mo ti bá wọn meet, is a epic of generosity and he have a joyous mood. He like everybody to be joyous.
Ẹ kú dédé àsìkò yìí sà. Ẹ jọ̀ọ́ sà, kí lorúkọ yín fáwọn tó ń gbọ́ yín lé? Daddy, ẹ jọ̀ọ́ sà, mo rí pé ẹ̀yin náà dé fìlà oyè sórí. Ẹ jọ̀ọ́, oyè wo lẹ̀yin jẹ lẹ́nu? Báwo nínú yín ṣe dùn tó lẹ́nìí?
Inú mi dùn púpọ̀ pé gbogbo wa ilé jẹ́ kó rí lórí kábíyèsí wa ọba Táíwò Làǹbẹ̀ olójòkó òkòrò là ọkọ̀ kúlé ọ̀dẹ̀ ìlú ìgbèrò kò sí jà, kò sí wàhálà, èkó kò yẹ ẹyẹ kò yẹ ẹyẹ lẹ́yìn tá a ṣe wọ́n yẹ àti baálẹ̀ wa Adébọ́lá yìí gbogbo olú abúlé Ẹ̀gbá ó ń gbìjọ ó ń gbìjọba nígbà àlàáfíà.
Àdúrà ní ṣókí fún gbogbo àwọn tí wọ́n bá yín wá. Orúkọ yín lẹ́ẹ̀kan sí sà. Mo rí pé inú yín dùn, ayọ̀ yín kún lẹ́nìí. Ẹ jọ̀ọ́, báwo nínú yín ṣe dùn tó lẹ́nìí?
Inú mi dùn, ayọ̀ mi kún torí ṣe mi ṣojú ẹ̀mí.
Olúwa ṣeun.
Wọ́n fi dá mi lọ́la ni kò ṣe pé bóyá wọ́n kọ̀ wọ́n pé bóyá ṣẹ̀dá sáì ọ̀kẹ́ ẹ̀kọ́ òjò yà láàrin ìlú téèyàn wà ó ti wà nípa téèyàn kó wọ́n á dúpẹ́ fọlọ́run fún ọjọ́ èyí fún àṣeyọrí tá a ṣe nínú abúlé Ẹ̀gbá pẹ̀lú òjò ọlọ́run láti lọ́la ní ìlú abúlé Ẹ̀gbá yìí náà. Abúlé Ẹ̀gbá mi bàjẹ́ ohun mèremère àwọn abúlé Ẹ̀gbá yìí wá pé ètò ìbàjẹ́ náà á ní pé èdè lọ́wọ́ á ní ìlànà lọ́wọ́ lábẹ́ ọba wa kábíyèsí olúwa lábẹ́ Táíwò bàbá á pẹ́ fún wa ní abẹ́ baálẹ̀ tí a lè náà Sẹ́ríkì Adébọ́lá Yusuf á pẹ́ fún wa nígbàjẹ́ fún nínú abúlé Ẹ̀gbá yìí. Eku akébi eku, ẹyẹ akébi ẹyẹ, ọmọ ènìyàn wá fọ òwe.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ní Chief Ramon Akọ́gun abúlé Ẹ̀gbá Àwórì.
Ẹ ṣé sà.
Aishi Ibrahim Sharafadeen Adésínà ẹ̀kẹrin ọ̀pàgbìnì Aládé ọ̀fun mi ló jẹ oyè Ọ̀kanlọ́mọ ìlú abúlé Ẹ̀gbá ìbàyẹ̀ lábẹ́ kábíyèsí aláìlúwà ọba Àbẹ̀ Lójókòrò.
Orúkọ mi ni Ìjà Ọjọ́lá Adémọ́lá Ibrahim. A dúpẹ́ fún èyí pé adájọ́ ọjọ́ pé Ọlọ́run la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù. A lè dúpẹ́ lọ́wọ́ baálẹ̀ wa, gbogbo abúlé Ẹ̀gbá Àwórì ló fèdè ọ̀pọ̀ èèyàn ló joyè lábẹ́ ẹ̀ lẹ́yìn. A dúpẹ́.
Fún gbogbo wa, wọ́n fàyè gbà wá pẹ̀lú ẹ̀mí ọlá wọn máa dùn, ẹ̀mí ọlá baálẹ̀ wa náà máa dùn o. Pápá ń bá rí ẹ̀ lẹ́nu Ibrahim Ọ̀kanlọ́mọ, gbogbo Abúlé Ẹ̀gbá Àwórì, lábẹ́ aláyélúwà ọba là ń bẹ̀, Alhaji Ádámọ̀, ẹ̀mí ọlá àgùn, ó ti fi kékeré joyè, á lò pẹ́pẹ́pẹ́. Alhaji Ádámọ̀.
Ẹ ṣé gan sà.
Ọlá ẹ̀ máa lọ.
Orúkọ mi ni Prince Rasheed Babatunde. Nǹkan tó gbé mi débi ní èní ni àbúrò mi oúnjẹ Ọ̀kanlọ́mọ nílẹ̀ Àwórì tó gbé wa débi lẹ́ni. Mo lè fi àsìkò yìí kí gbogbo ọba tó ń bẹ nílẹ̀ yìí àti baálẹ̀ ìlú yìí. Pé ìtàn ṣe lẹ́nu kò ní ṣàṣemọ èyí tó dájú báyìí lọ́la máa ṣe.
Àmín. Báwo wá nínú yín ṣe dùn tó lé ní o?
Ah, inú mi dùn. Ìdí tí inú mi fi dùn ni pé tí n bá jẹ́ ọ̀rẹ́ ọba, màá jẹ́ ọ̀rẹ́ ìjòyè.
Àmì o.
Wọ́n á jẹ́ ẹ̀gbọ́n ẹni tó jẹ́ Ọ̀kanlọ́mọ ní èní.
Olúwa ṣeun.
Tí mo dé yèyé òkè Abúlé Ẹ̀gbá.
Ẹ jọ̀ọ́ mà, báwo nínú yín ṣe dùn tó lé ní?
Inú mi dùn o, inú mi dùn because mi expect pé ó lè tó yìí. I'm so happy.
Olúwa ṣeun. Ẹ ṣàdúrà fáwọn tó wá bá yín ṣe
Ẹ àdúrà tí mo máa ṣe fún àwọn èèyàn tó wá pé kọ́lọ́run tó ṣe wọn lẹ́kọ̀ọ́, kó ṣe wọn padà láyà àtàlàáfíà. Kí nǹkan máa ṣe wọ́n, kó máa rí kú ọmọ, kó máa rí dààmú. Mo lè fẹ́ ṣàdúrà fún baálẹ̀ wa pẹ́ fún wọn kí nǹkan máa ṣe é. Ó fi kékeré joyè, ó fàgbà lò ó, káyé má gbẹ̀mí ẹ̀ lójijì. Kábíyèsí wa náà, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí wọn, mo kí wọn dáadáa, kẹ́mi wọn kó gùn kó gbó.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ṣeré báyìí kí kankan má ṣe.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ní Alhaji Amina tí ó làbí Yèyé Oge Abúlé Ẹ̀gbá Àwórì náà.
Ẹ ṣé mà. Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín fáwọn tó sọ yín lé? Ẹ jọ̀ọ́, ní ṣókí, kí ló gbé yín débi? Yes, ma. Ẹ kí ni nǹkan tẹ́ lè sọ nípa ìwà? Ẹ ṣàdúrà fún wọn ní ṣókí. Ẹ jọ̀ọ́, ní ṣókí, kí ni nǹkan tẹ́ lè sọ nípa ìwà baálẹ̀?
Èèyàn gidi ni wọ́n o. Wọ́n lè kó ní mọ́ra gan. Wọ́n láì. They are so nice people. Mo lè gbàdúrà fún wọn lágbára Ọlọ́run. Lọ́jà wọn ní. Lágbára Ọlọ́run. Fún ayé lágbára Ọlọ́run. Ṣé àwọn máa tẹ̀síwájú? Ṣé àwọn máa wọn ṣe léyìí? Kò já sí wọn lágbára Ọlọ́run. Orúkọ yín lẹ́ẹ̀kan sí. Ìyáàfin Yẹ́misí.
Ògùn tí mo yí, ògùn tí mo yí, ìyá ọmọ, ìyá ọmọ, ilẹ̀ fọmọ, omi kú ṣòro, igi ìlẹ́pẹ̀ tó lè ògùn tí mo yí.
Yes,
Here live in Abúlé Ẹ̀gbá, Àwórì, àbí?
and direct. Àwórì community.
Yeah.
Bẹ́ẹ̀ni.
Celebrating with
Abúlé Ẹ̀gbá tuntun.
Baálẹ̀ Abúlé Ẹ̀gbá Àwórì.
High Chief Adémọ́lá Yusuf Seriki, Baálẹ̀ Abúlé Ẹ̀gbá community, Abúlé Ẹ̀gbá tuntun.
Ó ti mọ̀ pé ó máa ha torí torí lójoojúmọ́ ló sọ lórí rédíò.
First year anniversary wọn lélẹ̀.
Àwọn tá a ṣe first year náà la máa ṣe second year, third year, fourth year, fifth year, lórí 100 years.
Àmín.
Láṣẹ Èdùmàrè. Alaba Ojokoro Royal Fans Club fully represented here. Greetings from here. I'm Laide Girl.
I'm Biola Fàtẹ́.
Mo lè kéré lójú Small but mighty ni.
Ọ̀rọ̀ ń gùn mí o. Ọ̀rọ̀ ń gùn mí o.
Ọ̀rá ẹ kó tó gbé lẹ̀ mo tẹ̀.
So we are using this opportunity to say a big thank to our daddy. His àlè sọ pé ara high chief náà làwọn náà.
Àràbà Òjòkòrò tó jọba bòmí lọ.
High chief Bẹ́ẹ̀ ni, high chief Ifáwẹ̀mímọ́ Àyìndé Àjànàkú. Bàbá bàbá, we say big thank you.
Aláàgbà gbogbo Òṣòdì
We love you Bẹ́ẹ̀ni, we love you so much.
Ẹ another aláàgbà.
It's a counterfeit. Bá mi.
Aṣèwà bí o, party ṣì ń lọ, ẹ wò, ẹ wò ẹ̀yìn yẹn. Ẹ wò, ẹ wo bó ṣe ń roll, ó roll débí. All right, let's go there.
Orúkọ mi ni Mrs. Adé Apàṣẹ ti Abúlé Ẹ̀gbá Àwórì. Inú mi dùn lẹ́nu pé wọ́n mi jẹ́ oyè apàṣẹ. À ń ṣe ìwúyè lẹ́nu ọjọ́ 1 oṣù kẹfà 2024. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo àwọn èèyàn tó wá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ọjọ́ èyí tó ṣeé ṣe tí àfẹ́ni kọ́kọ́ ṣàwátì gbogbo àwọn olóyè àtàwọn tá a bá ṣàtàwọn àjàwó náà. A dúpẹ́ lọ́wọ́ pé ọjọ́ èyí làwọn máa rí. Àbá ti tètè ṣe tó tọ́jọ́ èyí ló máa jẹ́. Gbogbo àwọn tó joyè inú wọn á dùn, ayọ̀ wọn á kún, wọn ní ní ìbànújẹ́.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Oyè wọn á gbó á tọ́.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Mrs. Àjàó Fọláṣadé, olórí apàṣẹ Àwórì.
Orúkọ mi ni Àjàó Haruna tí mo jẹ apàṣẹ Abúlé Ẹ̀gbá Àwórì.
Daddy, báwo nínú yín ṣe dùn tó lé ní?
Kò sẹ́ni tó máa ṣe irú nǹkan báyìí tí ò ní inú ò ní dùn, torí pé kí ni ẹni tó bá máa joyè ó máa ná owó. Owó tá a dẹ̀ ná, inú dídùn náà la fi ná. A dẹ̀ láti dunnú pẹ̀lú àwọn èèyàn tó bá wa wá. A dúpẹ́ lọ́dọ̀ gbogbo wọn. Wọ́n ṣe é, wọ́n kú àdúrótì, ilé wọn àtọ̀nà wọn kò ní bàjẹ́.
Àdúrà ní ṣókí fún wọn.
Àdúrà mi ni pé lẹ́yìn oyè tí mo jẹ yìí, nǹkan ńlá ńlá ìdùnnú kọ́ lọ pèsè fún wọn. Tó bá mi wá, kọ́ máa mọ̀ sáìdá, kọ́ máa mọ̀ sí aburú lẹ́yìn oyè mi. Kọ́ ní apàṣẹ kò wá lè ti joyè tipẹ́, bóyá máa ń nìyẹn.
Àmín. Orúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Orúkọ mi ni Àjàó Haruna tí mo jẹ apàṣẹ Abúlé Ẹ̀gbá Àwórì.